Ó yá o, ará mi, ṣe ti gbọ́ o.
Àsìndẹ̀mádé.
Ó yá ọ̀rọ̀ mi, ṣe ti gbọ́ o.
Àsìndẹ̀mádé.
Eré yìí yàtọ̀, kò jọ tẹ́nikẹ́ni o.
Àsìndẹ̀mádé.
Eré yìí yàtọ̀ o, kò jọ tẹ́nikẹ́ni o.
Àsìndẹ̀mádé.
Kí ló ṣẹlẹ̀ sí Àsìndẹ̀mádé o?
Àsìndẹ̀mádé.
Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká jọ gbọ́ o.
Àsìndẹ̀mádé.
Ìkòkò yìí bí tí omi inú ọ̀rọ̀ o.
Àsìndẹ̀mádé.
Ìkòkò yìí bí tí omi inú ẹ̀kú.
Àsìndẹ̀mádé.
Ó yá o, ẹ jẹ́ ká jọ gbọ́ o.
Àsìndẹ̀mádé.
Ó yá o, ẹ jẹ́ ká lọ o.
Ọ̀rọ̀ lọ kí kùrukùru ọ lọ, kí kùrukùru ọ lọ, ó lọ kí dúdú ọ lọ, kí màálẹ̀ òde ẹ̀yin wo. Èèwọ̀ bẹ́ẹ̀ ni tá a bá ní ká mọ̀nì ọ̀la láàmú èmi mọ sọ bẹ́ẹ̀. Irọ́ lọ pa. Bí gẹ̀rẹ́ bá mọmi yóò dòní àgbà fún òyì fún òjìji lẹ̀gẹ̀lẹ̀gẹ̀ kì í jẹ́ kẹ́yẹlẹyẹ ń woko òdí àgbọn. Irọ́ lẹ pa.
Sọmílẹ̀ sọmílẹ̀ sọmí. Tani o? Tani o? Mọ̀ ń bọ̀ o. Tani? Mọ̀ ń bọ̀. Yá máa sọ mi.
Ẹ̀yin ni.
Bẹ́ẹ̀ ni, àwa ni.
Ẹ pẹ̀lẹ́, mo mọ̀ rí yín.
Wo ìwọ ọmọkùnrin, jọ kí ni ń gbénú rẹ náà? Ta ni ẹ gangan tó fi ń dà wá láàmú?
Kí ló dé tó jẹ́ pé gbogbo ẹni táwa bá dé ni wọ́n máa ń tú? Wá gbọ́, gbogbo èyí tó ti tú á ti fi jìyàn o. Wá rí ìyàwó abẹ́rẹ́ òjé yìí kò ṣeé tú o. Bó o bá dánwò ó kàn dínú yọ.
Ó yá, mo gbọ́.
Ìyá wa, ẹ mọ̀ fẹ́ràn rẹ̀. Ṣé ẹ mọ̀ para gidi ni? Wá gbọ́, bọ́ ọ bá láyà tó o ní pé ìwọ gangan alágbẹ̀dẹ ibòmíì lọ túlẹ̀. Tó bá túlẹ̀, á fi ọfà á fi kọ́kọ́ sí ọ lójú. Ó mọ̀ pé àgbà ó ní ti ṣe fún mi.
Ìyá wa, kí lè ń bá ẹkùnrin ìgbàbẹ ní gbàgbọ́ ọtí? Jẹ́ wá wí fún ọ, bó o bá láyà lọ túlẹ̀.
Kò jẹ́ túlẹ̀.
Bó o bá túlẹ̀, irú ẹ̀rín wo mọ̀ rí? Ẹ̀rín ìyàngì ni, ẹ̀rín tó kàn ni. Bó o bá túlẹ̀.
Kò lè túlẹ̀.
Bó o bá túlẹ̀, á fi yànyàn, á fi yàn ọ́ lójú.
Yóò túlẹ̀.
Ẹ wá gbọ́, ẹ wá gbọ́, ẹ dákẹ́. Ojú mà tì mí fún mi o. Ẹ̀mí bá gbàlagbà ní wọ́ yìí.
Èmi.
Sọ tó ọjà gbàlagbà, tó o bá wá dàgbà tó o darúgbó tó o rí bí àbárí, kí ló fẹ́ fi lọ́mọ lọ́wọ́? Ẹ̀gbọ́n náà, ṣé ẹ fẹ́ túlù yìí ni? Ẹ fẹ́ bàlú yìí jẹ́? N ò sì ní gbà. Ẹ wá gbọ́ o, wọ́n túlẹ̀.
Ọ̀ tó bẹ́ẹ̀, mẹ́wàá rẹ̀ ò tó bẹ́ẹ̀, mẹ́wàá rẹ̀ ò tó bẹ́ẹ̀.
Kó o tún gbọ́ kí n sọ fún ọ, kó o tẹ́tí ilẹ̀ rẹ bẹ̀rẹ̀ jẹ́ kó o gbọ́. Bó o bá túlẹ̀, bó o bá túlẹ̀, wọ́n ní ọjọ́ tọmọdé bá sunmi burúkú, èsì burúkú ló fi gbá ní.
Ọ̀dà.
Bọ́ bá bí ọ̀dà.
Ọ̀dà.
Bọ́ bá bí ọ̀dà lọ túlẹ̀.
Ìwọ túlẹ̀. Ìwọ túlẹ̀.
Lọ túlẹ̀.
Ìwọ túlẹ̀ kò jẹ́ dánwò.
Ẹ gbà mí, ìkàmàlẹ̀ yìí èèyàn yìí o, ṣé ẹ fẹ́ tùlù yìí ni? Kò sí ní dá ẹlẹ́fi mi ṣe.
Èmi ti fún ikú lẹ́yìn pẹ́pẹ́yẹ jẹ o, èèrà kò ní rìn, àmọ́ ẹ wá gbọ́, àbí kí n tiẹ̀ dáná sun yín ni. Ó ọ̀dà ọ bọ́ sí kùtùkùtù àárọ̀ lára mi, ẹ̀yin rádaràda yìí.
Adúpẹ́, adúpẹ́. Gbogbo ń tẹ́ lò fún níjẹta ọ̀nà ló jẹ́ kára rẹ̀ ó.
Kára rẹ̀ balẹ̀ báyìí. Ebóun náà ni mò ń wò yìí.
Adúpẹ́ fọlọ́.
Ebóun ló dìde tó jókòó yìí.
Bẹ́ẹ̀ ni.
Ṣebí orí ìdùbúlẹ̀ ló wà láti bí ọjọ́ bíi méjì mẹ́ta.
Mo mọ̀ dúpẹ́. Mo dúpẹ́.
Ara rẹ̀ ó yá, kò sí ní tí ó ṣe.
Àṣẹ Èdùà.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Mo dúpẹ́.
Pẹ̀lẹ́, ń bọ́ lọ́wọ́ kù sí báyìí. Ọwọ́ ìsàlẹ̀ báyìí, èmi náà ti mọ̀ lọ́wọ́ ẹ̀gbẹ́ báyìí.
Ibi tí ń pariwo náà nù.
Ṣé orí tí mo pèlò dání torí bẹ́ẹ̀ náà ni mo ti mọ ibi tí ó kù sí. Tó bá ti gbelu anísìn tó mú ọ̀gọ́gán ọbẹ̀ báyìí ni ó ti ṣiṣẹ́.
Mo dúpẹ́.
Ẹ wò.
Rọra rọra rọra.
Ha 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 kóró gbé kóró gbé kóró gbé. Ìkarahun ahun kan ì ń wá ahun, ìkarahun ahun kan kì í wá ahun, ìkarahun ahun kì í wá ahun. Iṣu sísun kan ò gbọdọ̀ wúná, iṣu sísun kan ò gbọdọ̀ wúná, iṣu sísun kan ò gbọdọ̀ wúná. Ìkarahun ìgbín kò ní hun ìgbín, ìkarahun ìgbín kò ní hun ìgbín. Èyí tó bá mú lónìí kò gbọdọ̀ hun ọ́. Ó dàṣẹ, ó dèpè. Fún ọba ẹni tó lùgbọ̀nà gbà gbà, ó yá gbé gbé kó mọ́nú rẹ̀.
Rọra rọra rọra, wo kí gbogbo tí iṣẹ́ náà kó lè bá a lọ ni.
Ọ̀yá kó ṣe Mọ́ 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 ṣé gbọ̀n gbọ̀n ẹ̀.
Saragiri saragiri. Gbọ̀n.
Mọ́ bí mọ́ bí mọ́ bí. Ọ̀yá mu díẹ̀ sí, mu díẹ̀ sí.
Rọra.
Ọ̀yá mu díẹ̀ sí, mu díẹ̀ sí. Ọ̀yá gẹ̀ ẹ̀. Ọ̀dà àbáwọn tó bá dalẹ́ kó tó ń mú.
Bẹ́ẹ̀.
Mọ́ gbọ́dọ̀ bí o.
Rọra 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 gbórí báyìí.
Ara rẹ̀ ọ̀yà. Fọkọ ara rẹ balẹ̀, abẹ́rẹ́ òjé nǹkan kan níyàwó rẹ ṣe.
Àṣẹ Èdùmàrè.
Èyí ti
mo dúpẹ́, mo mọ̀ lóore.
Abẹ́rẹ́ òjé.
Àsìdè. Àsìdè.
Aya abẹ́rẹ́ òjé kọ́ mọ̀ wò yìí.
Aya mi mọ̀ ní. Aya mi ní.
Àdúpẹ́.
Mo dúpẹ́ o lọ́wọ́ Elédùà, mo dúpẹ́ o.
Àdúpẹ́.
Yínníyínní.
Kẹ́ni ó lè ṣe mí.
Ẹni a bá ṣe lóore, aya mi bí ò bá dúpẹ́. Bẹ́ẹ̀ ni pé
ọlọ́ṣà kóni lẹ́rù lọ ní.
Mo ní wàá fẹ̀mí ìmoore wọn ni.
Bàbá, ẹ ṣe àdúpẹ́ gan-an ni. Ẹ rí pàrà mi tí mo kún dáadáa.
Ara rẹ yá.
Ẹ ṣe gan-an.
Ara rẹ ó máa yá.
Ẹ kó mọ̀ di pé ẹ padà wá wá dé ọ̀dẹ̀ wa tẹ́ ò ní bá wa ní nílé wa. A fẹ́ pọ̀n sókèrè rajà.
Ṣé kò sí nǹkan kan?
A fẹ́ kúrò ní ìlú tá a wà yìí.
Kí ló dé?
Ṣé kò dá báyìí ni?
Ẹ ara ìyàwó rẹ ti yá. Ibi ara pápá báyìí là ń bẹ́ tu.
Bẹ́ẹ̀ni.
Ibi gìlọ̀gìlọ̀ là ń bẹ́kùn.
Bẹ́ẹ̀ni.
Òjòjò oníṣòwò kó má lè nájà.
Bẹ́ẹ̀ni.
Kòkòkò lára tó lé ara gbogbo wa ọmọ lè ní. Ẹ àmọ́.
A fẹ́ mọ lọ. A fẹ́ kó ń lu àwa yìí.
Àbí
A fẹ́ pọ̀n sókèrè, a fẹ́ pọ̀n sókèrè rajà.
Ọ̀dà.
A ní ká dúpẹ́ ni.
Ọ̀dà.
Mo mórè o. Mo mórè.
Ọ̀rọ̀ ẹ ibo ló wá dà báyìí?
Àsìndẹ̀ ibi a bá ti dé náà ibẹ̀ lórí náà dá wa sí, ibẹ̀ láàmú gbé.
Ọ̀dà Ọlọ́run ó ṣe ìrìn àjò kálukú wa ní dáadáa.
Àṣẹ àṣẹ.
Ọ̀dà o, kójú wa kàtúrí.
Àṣẹ
Ẹ ṣé o bàbá.
Abẹ́rẹ́ òjé.
Ọkùnrin rẹ̀.
Ara ń tà ń sọ rèé o. Ńgbà tẹ́lẹ̀ ìbá mẹ́rù rẹ̀ ní ìsìn tó lọ, tọ̀hún mẹ́rù rẹ̀ ọ lọ, àwọn wo ló wá fẹ́ ṣe ìlú yìí? A máa ṣe o.
Ẹ̀gbin gùn, ẹ̀gbin oníyọ̀rọ̀ tá ń gúnyán fún àsìdẹ̀ tó ní tọbẹ̀ òṣòro.
Ṣe tiẹ̀ rí bó ṣe ń gé lọ́wọ́ bẹ́ẹ̀ ni ń bọ̀rùka ìyá ẹ̀yin la sì ń wò ó.
Ìyá, ṣé ọwọ́ wà wà ní kásìdẹ̀mọ́dé ni?
Bóyá o ará mi ṣe ti gbọ́ o. Àsìndẹ̀. Bóyá ọ̀rọ̀ mi ṣe ti gbọ́ o. Àsìndẹ̀ máa dé.
Ó mà ṣe.
Èmi ò mọ̀ pé ní lè wó lógún ọdún. Wọn mọ̀ pé ní lè wó lọ́gbọ̀n oṣù. Bá mọ̀ pé ní awó lógún ọdún. Bá mọ̀ pé fún awó lọ́gbọ̀n oṣù. Ìbí mi bá ti so mọ́rù erin kí n máa béèrè lọ. Bá mọ̀ pé fún máa wó lọ́gbọ̀n oṣù. Máa so mọ́rù ẹ̀fọ̀n máa bẹ́ fún lọ. Àbẹ̀ní, ọba ń sọ báyìí. Ó wá kèmí nìkan. Òfin mi lẹ̀, ọ̀fọ̀ ọmọ rẹ lẹ̀. Ẹ̀ wá gbọ́ná. Baálẹ̀ pè mí torí oyè balógun kí n wá jẹ. Aya mi kú, ẹ̀ ń foyè lọ̀ mí. Lọ́rọ̀ oyè balógun rèé. Màá wá joyè tán láì lóbìnrin lọ́ọ̀dẹ̀. Ẹ gbọ́, etí wo ní bá ní gbọ́? Àbẹ̀ní, Àbẹ̀ní òkè, ọmọ eléyìí òkè bìkéré, ọ̀pá bìrẹ́gẹ́dẹ́ mú jẹ. Àbí kí n tiẹ̀ ṣokùnrin ni? Wọ́n pè dì wọ́n ló dì mí. Èmi ní alátiṣe, wọ́n gbọ́dọ̀ máa ti ṣe ara mi. Wọ́n fi ìlú ilẹ̀.
Àsìdẹ̀màdé. Bóyá o, ẹ jẹ́ ká lọ o.
Àbọ̀rúbọyè nílé Ifá o.
Àbọ̀yè bọ́ ṣíṣe ogbó atọ́ àtúrò wọ̀ fún káàdì ọmọ dìde.
Ẹ ǹlẹ́ bàbá.
Mo mọ̀ rí ọ.
Ifá ọmọ ọgbìn.
Àṣẹ.
Ọ̀rúnmìlà ọmọ ọgbìn.
Àṣẹ àṣẹ àṣẹ.
Ẹ̀yìn kẹ́ ẹ pẹ́. Mo wá rí yín ni torí ọ̀rọ̀ ọmọ mi Mẹ̀tọ́ yìí ni mo torí wá rí yín.
Mẹ̀tọ́.
Bẹ́ẹ̀ ni, Mẹ̀tọ́ ló kọ rẹ̀.
Yóò sì jẹ́ pẹ́.
Àṣẹ.
Yóò jó kan pẹ́.
Mo fẹ́ rìnrìn àjò. Ìrìn àjò tí mo fẹ́ rìn yìí kò lọ́jọ́. Mo wá fẹ́ fi ọmọ mi Mẹ̀tọ́ yìí kí n fi sọ́dọ̀ yín kó máa kọ́ṣẹ́ Ifá. Mo fẹ́ kó gbọ́fà yanranyanran bíi tiyín ní tí mo torí mo wá nù.
Ṣé kìí ṣe ìwọ tó fẹ́ rìnrìn àjò tí ò lọ́jọ́ yìí, ṣé kìí ṣe ìyàwó rẹ tó dágbére fáyé ló fẹ́ mú ẹ rìnrìn àjò?
Ẹ bẹ́ẹ̀ kọ́, tó bá ti dé bá ni kì í ṣe é yẹ, àmọ́ mo fẹ́ rìnrìn ajé lọ ni.
Ìrìn ajé?
Bẹ́ẹ̀ ni.
Ó sì lájé.
Àṣẹ.
Ó ṣòwò, ó gbòde pàdé.
Àṣẹ àṣẹ.
Ṣùgbọ́n ọmọ rẹ Mẹ̀tọ́ tó ní kó wá kọ́fá lọ́dọ̀ mi, ṣé o ti tẹ̀ẹ́nú tó nífẹ̀ẹ́ sí àti kọ́fá àbí kò nífẹ̀ẹ́ sí?
Ń gbọ́.
Bẹ́ẹ̀ni, èmi ni mo fi bàbá mi pé iṣẹ́ Ifá ó wù mí.
Ó sì gbọ́fá.
Àṣẹ.
Ó ṣàṣeyọrí.
Àṣẹ.
Ò ní ṣàṣetì.
Àṣẹ.
Ẹni tó bá ti yá kì í pẹ́ mọ́.
Bàbá, ẹ ṣé. Ṣé ẹ rí lọ tí mò ń lọ yìí? Mo fẹ́ lọ kẹ́rù rẹ̀ wá ni.
Má ṣàfara.
Ọ̀dà ọ̀dà, ìwọ dúró dúró. Ẹ ǹlẹ́ o ìyá wa.
Arákùnrin.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Ẹ kú rìn.
Ẹ jọ̀ọ́ ẹ má bínú o. Ọ̀nà ya méjì mọ́ mi lọ́wọ́ láàrin yìí ni.
Bẹ́ẹ̀ni.
Mo rí póríta ni mo wà.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́ ọ̀nà ìlú wo rèé?
Kájọlà rè.
Kájọlà rè.
Ìlú Kájọlà rè.
Ibi iná nǹkan.
Ayébándé.
Ajébándélé.
Ajébándélé.
Ajébándélé. Ọ̀dà. Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ ṣeun. Arákùnrin.
Ẹ kí n wá.
Bí mo ṣe ń wò yín o, ó dàbí pé arìnrìn àjò ni yín.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni ìyá wa, bẹ́ẹ̀ni.
Ẹ sì jọ oníṣòwò pẹ̀lú.
Ẹja náà.
Ẹ lọ sí ìlú Kájọlà.
Ìlú Kájọlà ní.
Ibẹ̀ lẹ́ẹ̀ ti rí tajé ṣe. Ẹ ṣòwò, ẹ jèrè.
Ọ̀dà, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́. Ẹ má tí ì lọ, ẹ jẹ́ kí èmi náà ta yín lọ́rẹ. Kájọlà, ẹ wò, mo ta yín lọ́rẹ ẹ̀lẹ̀kẹ̀ yìí.
Ọ̀dà pọ̀.
Èmi nìkan tán.
Mo ta yín lọ́rẹ.
Arákùnrin, ẹ ṣeun o, ẹ ṣeun o.
Ẹ mọ́ dúpẹ́.
Mo dúpẹ́ o.
Ẹ mọ́ dúpẹ́. Ẹ mọ́ dúpẹ́.
Èmi náà ó ṣe yín lóore kan.
Ọ̀dà o.
N ó ṣe yín lóore má ní gbàgbé. Ẹ tẹ ọwọ́ yín síwájú.
Ọwọ́ mi méjèèjì.
Ọwọ́ méjèèjì.
Ọ̀dà.
Iṣu sísun kì í hun ná. Ó ṣòwò, ó jèrè.
Àṣẹ.
Ó yá, pàdé. Dì mọ́wọ́ méjèèjì.
Ẹ ṣé o.
Mọ́ ọ lọ.
Mo dúpẹ́ o.
Mọ́ ọ lọ. Mọ́ ọ lọ báyìí.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Àbábẹ̀ní rèé ni. Mo sọ bẹ́ẹ̀, Àbẹ̀ní rèé. Ha! Àbẹ̀ní ọ̀kín mi. Ọmọ ọ̀pá bìrẹ́gẹ́dẹ́ mú jẹ. Ọmọ pọ́nná ń jó lójú abẹ́ òkè pọ̀nàpọ̀nà sọ́tánù lẹ́yìn mẹ̀sùn àgbò. Àbẹ̀ní ni. Ha, má ṣe o.
Inú ìlú wa àlàáfíà pípé ń bẹ, ìfọkànbalẹ̀ sí wà.
Mo èmi fúnra mi rí.
Ẹ ní kíni? Ilé rèé o, ilé rèé, ilé lóde yìí. Sórí gbogbo ilé yìí kò sẹ́ni tí ń lo bẹ̀. Ilé bàbá bàbá mi rèé, mo tún nílé ìyá àyà. Ọlọ́run sì ti jogún ilé tèmi náà fẹ́mi náà.
Àdúpẹ́.
Ṣùgbọ́n sọ wá rí àyìn bọ́ ọ bá lè pàtẹ ọjà rẹ síbẹ̀.
Kí n fi ṣe sọ.
Kó o fi ṣe sọ, ọjà rẹ ọmọ ya.
Mo dúpẹ́.
Ọpẹ́ wo lọ wá rí dún? Jẹ́ wọlé kó wá fọkàn balẹ̀. Ẹ mọ̀ kó ojú wọ̀.
Ọ̀rẹ́ mi.
Bàbá o.
Ẹ ǹlẹ́ o, a kú ojúmọ́. Ṣé ẹ sùn dáa?
Ṣé ara le? Ṣé àwọn yínmírí yínmírí ọ̀dọ́ náà ni?
Ẹ wo, ojú ò ní tì yín.
Àmì àṣẹ.
Mo dúpẹ́ o. Mo mọ̀ lóore. Mo sùn dáadáa. Ojú ò ní tì yín.
Kí la wá tí ì ṣe? Ọjọ́ tèmi ti fojú mi gan-an ni yín. Lọ́kàn mi ti fà sí yín. Lọ́kàn mi bá sì ti fà sí èèyàn bí mo ti máa ń hùwà tèmi nù.
Dúpẹ́.
Ẹ wo aya mi rèé.
Ìyàwó mi.
Bàbá o.
Ẹ ṣé, ẹ kú ìtọ́jú mi. Ọmọ àwọn ọmọ tí náà rà láàánú. Mo dúpẹ́, mo mọ̀ lóore.
Àṣẹ.
Mo mọ̀ lóore.
Àṣẹ.
Mo mọ̀ lóore.
Ẹ o, gbogbo bọ́n ti ń pò pọ̀ tí wọ́n ń dín òun ní aya mi nù. Ẹ wọlé.
Mo wẹnu ọkọ́. Kọ́dà mo wẹnu ọkọ́.
Oúnjẹ yín lóde.
Láàárọ̀ kùtù.
Kò sí ní abẹ́nú ìlú wa sípò ọlọ́wọ́ ká. Ẹ wo, bẹ́ẹ̀ bá tún wá jẹun tán nísìn, á tún wá wọnú ìgboro bọ́ bá dọjọ́rọ̀. Á mẹ́nu, á sì tún jẹ́ ẹran ọ̀fẹ́.
Mo dúpẹ́, mo dúpẹ́.
Kò sí ìkẹ́kẹ́ kọ́ máa di pé a mọ̀ fi sẹ́lẹ̀ tí mo sì mí yẹn sáré lè di ọjà mi. Yá ẹ jẹun kẹ́ ẹ fọkàn yín balẹ̀.
Ọ̀dà.
Àyà mi ó yá yá yá.
Ọ̀dà àmọ́ gbọ́.
Ẹ bó ṣe kẹ́kẹ́ ẹ fọkàn yín balẹ̀ ní o.
Ọ̀dà. Jẹ́ pé ọkùnrin lọ́lọ́run tó rán sí mi láàrin. Èèyàn láàárọ̀ kùtù. Ọkùnrin yìí ò fẹ́ kí n ṣiṣẹ́ o.
Aya mi.
Baálé mi.
Kí ni látàárọ̀ lé ní kí ló dé bí ń pa mí? Jẹ́ ń jẹun. Kí ló kí gbogbo tó fẹ́ fi jáde oúnjẹ náà mọ̀ ti là kalẹ̀ lẹ́yìn ilé. Jẹ́ ń jẹun.
Baálé mi, ẹ má bínú. Òun náà ní í ṣe èyí, ìní pẹ́ ṣe tán nísìnyí.
Ìlú ìtẹ́ ká bá tọ́ra wa.
Ọsibẹ̀.
Bàbá Sídẹ.
Irọ́ ni, irọ́ ni.
Bàbá Sídẹ ni.
Irọ́ ni.
Kí má tọ́ra abẹ́rẹ́ òjò kọ́ yìí.
Ọsibẹ̀. Ọlọ́run mi rẹ̀.
Inú mi ní o. Ẹ pẹ̀lẹ́. Ẹ má ẹ kí má tọ́ra mi o. Kọ́ má jẹ́ pé inú ìlú yìí ló ń gbé.
Inú ìlú ìlà wa.
Mo dáràn.
Inú ìlú ìlà tajà mi wá.
Fàlàbí.
Ṣé kìí ṣe pé inú ìlú ilẹ̀ kí ni tẹ́ wá ṣe ń bí? Kí lè wá mú bí?
Èmi náà ṣe ẹ̀dẹ́lu iná ni.
Baálé mi.
Aya mi.
Orí wa.
Èmi rèé.
Mo dúpẹ́ o. Olóore kàǹkà. Olóore mi.
Àdúpẹ́.
Olóore wa.
Àdúpẹ́. Àdúpẹ́.
Inú mi mọ́ dùn.
Àdúpẹ́.
Inú mi dùn.
Àdúpẹ́. Olóore rèé. Àdúpẹ́.
Bàbá Sídẹ̀mádé.
Èmi nu.
Ẹ mà ṣeun ọjọ́.
Bẹ́ẹ̀ni.
Tán bá ní ká máa jí. Ká máa gbóṣùbà fún yín lójoojúmọ́.
Bẹ́ẹ̀ni.
Ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ.
Alálẹ̀ ẹlẹ̀ ló ṣe é.
Rí pé kokoko lára ọ̀tá mi wá le.
Mo ti rí, mo ti rí, mo ti rí.
Ẹ ṣeun gan-an ni.
Èmi nu.
Àṣírí. Èwo lẹ wá mú nùlù yìí?
Èmi náà ti délùú yìí àmọ́ kò pẹ́.
Ìlú táwa yìí.
Ilé ọ̀rẹ́ mi tí mo dé sí rèé. Fàlàbí ló kọ rẹ̀.
Ẹ ṣeun, ẹ kú àlejò olóore. Ẹ kú olóore mi ni.
Ọ̀dà.
Olóore mi ni. Ibo wà nílé wà báyìí?
Ẹyin tó bá ṣe pé ọ̀dọ̀ tì mí. Bẹ́ẹ̀ bá ti lè gbà bí.
Fetí ṣe o.
Tẹ́ ẹ kan ọ̀pẹ ń. Tẹ́ ẹ ń wo ọ̀pẹ tẹ́ ẹ ń wò lọ́ọ̀kan yìí.
Ọ̀pẹ tí mo wò yìí.
Ẹ kọ̀ rọra yà báyìí. Bẹ́ẹ̀ bá ti yà wọlé díẹ̀, ilé mi lẹ̀ ń wò lọ́ọ̀kan.
Lẹ́gbẹ̀ẹ́ ilé ìyá ológì. Mo ti mọ bẹ́ẹ̀.
Yóò mọ bẹ́ẹ̀, yóò mọ bẹ́ẹ̀. Aya mi yóò mọ bẹ́ẹ̀.
Ọ̀dà o, wọ́n mọ̀ retí yín. Ọ̀dà.
Bàbá Sídẹ̀mádé.
Ewé kan ògùn kan. Ewé tó bá ṣàtì òjẹ́. Ewé rẹ̀ ló kù kan. Oògùn rẹ̀.
Ọ̀dà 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 ọ̀dà. Wọ́n mọ̀ retí.
Aya mi.
Baálé mi.
Aya mi.
Baálé mi.
Àṣejẹ.
Ẹ jẹ́ n lọ rèé parí nǹkan tí.
Àṣejẹ.
Ṣé abẹ́rẹ́ òjé? Ẹnu ẹni bí ó ṣe mọ́ ọ̀rọ̀ gbẹ́nu mọ́ dàlú.
Ẹnu ni.
Pẹ́bẹ́ ń pẹ́bẹ́ àbìdí pẹ́bẹ́ ìdí tí ò nílẹ̀kẹ̀ o. Pẹ́bẹ́ ń pẹ́bẹ́ àbìdí pẹ́bẹ́ ìdí tí ò nílẹ̀kẹ̀ o. Bọ́n so bèbè méjìlá o tèmi lọ́kọ́ mi àfẹ́. Bọ́n so bèbè méjìlá o tèmi lọ́kọ́ mi àfẹ́ o. Pẹ́bẹ́ ń pẹ́bẹ́ àbìdí pẹ́bẹ́ ìdí tí ò nílẹ̀kẹ̀ o. Ẹ̀gbọ́n mi Àṣàkẹ́, ṣé ẹ bínú pé mo pè yín? Ẹ dákun, mo felédùà bẹ̀ yín. Ṣé ẹ rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín, ó sì jẹnu mi lọ o, àmọ́ ẹ gbà mí bí mo ṣe mọ ni. Ọ̀rọ̀ tó bá ti gbalẹ̀ ẹnìkan yìí fòwúrọ̀ sọ̀hún, ó ní mo ṣe pè yín.
Ṣé ò le?
Kò lè, ẹ̀gbọ́n mi Àṣàkẹ́. Ṣé ẹ rí pé ẹ ti ń dàgbà ni? Ẹ ti ń dàgbà o, ẹ ti tó lọ́kọ. Torí pé kí ni irú èmi báyìí, àbúrò yín mò ń ṣe, mo sì ti lọ́kọ, gbogbo ìgbà lọ́kọ mi sì máa ń roko fún mi dáadáa.
Ó yé mi, àmọ́ kí gan-an ni kókó tó fẹ́ bá mi sọ?
Ẹ̀gbọ́n mi Àṣàkẹ́, ṣé ẹ rí àrè tó ṣẹ̀ṣẹ̀ délùú wa ẹni? Asíndẹ ọ̀rẹ́ ọkọ mi.
Tó bá já wọn ni wọ́n mọ̀ wọ́n.
Ẹ mọ̀ wọ́n?
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ṣé wọn ò wù yín ni?
Àlàyé wọn ò tí ì yé mi dáadáa.
Kì í ṣe bíi báà náà o. Ohun tí mò ń sọ fún yín ni pé Asíndẹ òun sì dáa, oníwà tútù ni, kódà ó tún rẹwà lọ́mọkùnrin, kódà tẹ bá sì lè fẹ́, inú yín ó dùn o.
Lóòótọ́ Asíndẹ̀mádé dá lọ́mọkùnrin, ó sì wù mí, àmọ́ ṣé ìwà mọ̀ fìrà mi bí ọkùnrin ni? Àbí àwálé torí pé ayédáyé ọ̀làjú Ká mọ́ fojú ogbò tẹ́lẹ̀.
Ẹ̀gbọ́n mi, tó bá ṣe tìyún ni ẹ dádé mi àtọkọ mi á parí ọ̀rọ̀ tí ń bẹ ń bẹ. Kódà síkún báyìí láàmú tí ó sì jáde orí yín.
So sì rò pé yóò nífẹ̀ẹ́ mi?
Yóò nífẹ̀ẹ́ yín kódà yín tí nífẹ̀ẹ́ yín gan kò mọ̀ bí ó ṣe sọ̀rọ̀ ni.
Torí yìí ń gbọ́dọ̀ parọ́ tán. Orin tó dálẹ̀ lẹ́ẹ̀kan tí mo bọ́ gbé, ìwọ ló wúlò fún, kò wúlò fẹ́mi. Mọ̀ pé mi ò tí ì ládé lórí.
Láìpẹ́ láì jìnnà bí mo ṣe nù lẹ́nu ó sì ní àwàjọ kọ́ papọ̀ pé. Pẹ́ẹ́bẹ́ ń pẹ́bẹ́ àbìdí pẹ́bẹ́ ìdí tí ò nílẹ̀kẹ̀ o. Pẹ́bẹ́ ń pẹ́bẹ́ àbìdí pẹ́bẹ́ ìdí tí ò nílẹ̀kẹ̀ o. Bọ́n so bébé.
Kí ló ń ṣẹlẹ̀ tìlú fi dá kérékéré? Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ̀yin olóyè, ọkùnrin tẹ́ ń wò wájú wa yìí, abẹ́rẹ́ òjé ló kọ rẹ̀ jẹ́ àrèsí ní láàrin ìlú yìí.
Ẹ jẹ́ ká gbọ́.
Ó wá ló bá ṣàlàyé ọ̀rọ̀ kan fún mi. Ó ní gbogbo ogun tí máa wá jà wá láàrin ìlú wa yìí, ó ló rọ́nà àbáyọ sí. Ó ní wọn ò ní débí jà wá lógun mọ́ láíláí. Wà ní etí mi kọ́ ni ọgbọ́n yìí. Èmi nìkan kí láfi ánú mi ọgbọ́n ilé yìí o. Wọ́n bá fi mú wá sáàrin wa, ẹ kó ṣàlàyé bó ṣe jẹ́.
Ara wọn ni ọ́. Bàbá ìṣara wọn.
Àbálámì ni ọ́ ni.
Ìlà kankan ìyá wa, ìmọ̀ wọn.
Bó wa ló ti jẹ́?
Ẹ ṣàánú mi, ìmọ̀ wọn rí.
Bó ló ti jẹ́?
Bó ti jẹ́ rèé o, ẹ jẹ́ n ṣàlàyé o. Bí aláàgọ́ bá ti lu aago pé ogun ń bọ̀ nínú ìlú yìí, lómìnú ti ń kọ mí. Mo sì rí pé ọkùnrin kan bẹ nínú ìlú yìí tó lè bá wa kápá gbogbo ogun tí wọ́n ń jà wá ní inú ìlú yìí.
Ṣé mo sọ bẹ́ẹ̀?
Ṣé mo sọ bẹ́ẹ̀? Lísà! Lísà!
Ọ̀tún mọ́kànpá.
Ọ̀pọ̀ lára wọn ní ìgbà wọ̀ yìí. Ìṣẹ́ra wọn bàbá lóye.
Ọ̀tún mọ́kànláyà jẹ́ sùúrù ni ó ṣe.
Ìlú ìkọjá owó tó fi mú ìlísà. Ọba kàlẹ́ńtọ̀ ọ̀hún kí lórúkọ ẹni náà?
Asíndẹ̀mádé lórúkọ mi. Bẹ́ẹ̀ ni.
Abẹ́rẹ́ òjé.
Bàbá olóyè.
N tó sọ nípa arákùnrin yìí tó ní bó ṣe wáyé, òdídí ni ọmọ àfòdídí gun.
Bẹ́ẹ̀ni.
Ṣàlàyé fún
Bàbá olóyè, ẹ ṣeun. Oògùn tá a bá sà tí ò bá jẹ́ ewé rẹ̀ lókù kan. Bàbá olóyè, ṣé ẹ rí bó ti wà yìí? Èmi mo wá bá yín pé ẹnìkan bẹ nínú ìlú wa yìí tó jẹ́ wípé ó lè bá wa kojú ogun tí wọ́n á jà lù yìí tí ó sì ṣẹ́gun náà. Òun rèé. Òun rèé.
Ìyẹn ni pé kúkúndùkú ṣe wẹ́gàrú rẹ̀ àkókò ògùn tí rúmọ́gà.
Oògùn.
Abẹ́rẹ́ òjé kì bá ti jẹ́wọ́.
Yóò jẹ́ mi. Ṣé ẹ rí bó ti wà yìí?
Mọ̀ ṣe o.
Bó ti wà yìí. Ó ti ṣe mi àti ìyàwó mi. Ó ti ṣe wá lórí bàtàbàtà rí nílùú Ayédè. Bẹ́ẹ̀ni, nígbà tí ogun wa ń jà ìlú náà gan, òun rèé ẹni tó ṣẹ́gun fún ìlú Ayédè rèé.
Ọ̀dà. Àsìndẹ̀mádé, àbó tí pòókọ rẹ, ìlú ìkọ́ ló ń gbé ni.
Ìlú yìí ni mò ń gbé.
Èyí ṣe tí ìṣòro fi dé bá ọ láti ran ìlú wa lọ́wọ́.
Àsìndẹ̀mádé, àfẹlẹ́dùn àbíọ́ ni gẹ́gẹ́ bí èmi obìnrin tí mo jẹ́yà, mo wá ń fẹnu náà fi bẹ̀bẹ̀ pé ẹ dákun, ẹ bá wa ṣẹ́gun ní ìlú yìí kọ́gùn ìyá ọmọ jà wá.
Jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ o.
Abẹ̀bẹ̀ ni.
Abẹ́rẹ́ òjé kì bá ti jẹ́wọ́.
Yóò jẹ́ mi, yóò jẹ́ mi, ràn wọ́n lọ́wọ́, ràn wọ́n lọ́wọ́.
Ẹ gbọ́ ẹ̀yin olóyè, yóò ṣeé ṣe. Àwọn alálẹ̀ ilẹ̀ wọn ó sì gbà fún wa, yóò di ṣíṣe. Àmọ́ yóò ná wa ní ọ̀pọ̀ wàhálà. Mo fáwọn géńdé, á gbẹ́ ọ̀pọ̀lọpọ̀ kòtò. Ẹ̀yin ó yá, ẹgbẹ́ àhín níwọ̀n ẹsẹ̀ bàtà 16. Ó yá ẹgbẹ́. Ẹ jára mọ́, jára mọ́, jára mọ́. Ọ̀dà báwọn, ó yá.
Tún lọ wá igi àmúga báyìí tó bá pọ̀ tó gùn dáadáa.
Igi ẹlẹ́mùkàlà.
Bẹ́ẹ̀ ni, tá a bá ti rí gbogbo ìta àkàlẹ̀ yìí, ogun ti ṣe é. Ọwọ́ tẹ̀ lọ́ba tó sotukú fèfè okú. Ọ̀dà náà àti jagun àjàyè olórí wọn kọ́ yìí ẹ ọ̀ ní wá mọ́. Ọ̀yà gbàbọ̀wọ́ rẹ̀, gbàbọ̀wọ́ rẹ̀, ọ̀yà gbàbọ̀, ẹ gbàbọ̀wọ́ rẹ̀. Ẹjọ́ mi ọjọ́ rẹ̀ ẹnì tó lé.
Ọba lọ́la ní bá wù ọ́ gbà mí báyìí tí mo bá kẹ́fì rẹ̀ má sì rẹ́rìn, ó ní ti ń pa mí lẹ́rìn. Ó ní èèyàn tó yè yẹ ní ìrìn rẹ̀ oyè ni, ìhùwàsí ìrìn ọba ni, ìṣesí ìrìn ọba ni, wọ́n lọ ń tọ́jú mi. Bí ìbá sọlá tiẹ̀, ọlá àbàtà ni mo dò sùn, ọlá bàbá ọmọ ni mo mọ̀ yàn. Ẹ̀yin tí ìbá tiẹ̀ wá ṣe tàwọn jàǹdùkú tí wọ́n wá kógun wọn tẹ́ láwọn kógun wá, a sì tún dúpẹ́. Àti jagun àjàṣẹ̀tẹ̀, àti borí ogun, ogun òkó wa là wà lárẹ́yìn ogun. Ẹ̀yìn wá lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ fún ọ. Nínú kí ló tó ń dúró dè? Ṣé ọkọ̀ tí yẹ kó ọgbọ́n sórí àpèrè bàbá rẹ ni? Mo fẹ́ kọ́ jọba yìí ṣojú ẹ̀mí mi báyìí, lójú ayé ẹ̀mí mi báyìí, mo fẹ́ kọ́ jọba yìí. Mo fẹ́ kọ́ jẹ́ lẹ́yìn mi o. Ọmọ pé mo nífẹ̀ẹ́ rẹ o. Torí ọ̀ náwó sí mi, bí ẹ̀ bá sì náwó, ní bá náwó èdè dáadáa sí ẹ̀yàn kí ẹ̀ náà náwó dáadáa sí. Bí bá ti ń kan sí ẹni bá ń kan sáyà fún mi ni, kí ló ṣe ọ́?
Bàbá olóyè, ẹ ṣeun, mo dúpẹ́, ẹ kú fẹ́ mi o. Ìkúkú pé ìjọba, ìkúkú pé ìjọba, ṣùgbọ́n tí mú mi sẹ́ra ro, tí mú mi sá, ọmọ yé mi, kódà ó yẹlẹ̀ dá mi.
Kí ni mo sá? Mo wà lẹ́yìn ẹni bí ké mo gbẹ́ngbẹ́ tòkè òkè bá láìkú 20 ọdún lónìí ò ní kú. Kí ni tún mo sá? Wo, mo fẹ́ kọ́ jẹ ọba àwọn ọ̀dà ní tí mo sá gan-an ń bẹ̀ kí n mọ̀.
Bàbá, ẹ fẹ́ kí n sọ ní tí mú mi sá fún yín?
Ṣàlàyé fún mi.
Yín sọ fún yín, ṣùgbọ́n kì í wá sẹ́yìn nìkan lẹ́gbọ̀ọ́. Ẹ wàá pe àwọn olóyè yín, bẹ́ẹ̀ bá pè wọ́n jọ, ní tí mú mi sá yín wàá sọ láàrin wọn, kọ́mọ jẹ́ yín nìkan ni ó gbọ́.
Ọ̀dà kó wá lè mọ̀ pé èmi ṣetán báyìí láti jẹ́ kó jọba, ń wàá sọ fún oníkọ̀ ọba, oníkọ̀ kábíyèsí àná. Ọ̀yá gbéra kọ́ ọmọ tọ́jú lé gbogbo àwọn olóyè kí báyìí pé lọ́la o, mo fẹ́ rí wọn, kò sí pàdé lọ́la, ṣùgbọ́n torí tí ewu pè pàdé. Tọ́ba ti dé ọ̀sán gbogbo tí máa ń ọ ṣàlàyé mi.
Ẹ ó dá báwọn bẹ́ẹ̀ bá ti lè ṣèyún èyí tó kù kéré.
Jẹ́ máa lọ.
Bàbá olóyè, kí ni wàá ń kàn yín lójú? Ẹ mọ̀ kánjú, ilé ńlẹ̀ yín.
Ọ̀dà o.
Ẹ farabalẹ̀.
Ti ní jókòó lóko.
Mọ́jọ́ yín, mọ́jọ́ yín ọlá.
Ó baálé mi.
Ẹ wo ọba lọ́la, jẹ́mi ọmọ lọ ná, owó tó padà wá.
Ẹ mọ̀ ètí lọ, ẹ ṣe sùúrù, gbọ́dọ̀ mi lẹ wà bàbá, ẹ mọ̀ kánjú lọ lé, ẹ ṣe sùúrù, ẹ jẹ́.
Bẹ́ẹ̀ tí ẹ rí. Tí n bá débi inú mi á sì dùn, ara mi àyà gáàgá, ènìyàn láàzọ mi.
Ẹ kú kalẹ̀ balóye.
Olórí ọba lọ́la.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ṣeun aya mi. Bàbá olóyè, ẹ sọ pé ó kéré o.
Lójoojúmọ́ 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 kábíyèsí ọjọ́ wa lọ́la mọ́, o ti di kábíyèsí látòní lọ. Olórí olórí ojú yìí. Wúngújì rè owó làbí ń ṣàyé wúngújì. Ó ti jọba òmòye yìí jẹ ìwọ nà ìwọ ní gbàgbà ìwọ nà lọ́la báyìí ìpàdé wà kó rí láàfin. O ti mọ́yè yìí jẹ ìwọ nà.
ìwà bàbá
Ọmọdé yìí lọ́dọ́dọ̀ mi, èyí wọn bá lọ́la. Nígbà tó dọ́dọ̀ mi lọ́nà ọ̀rọ̀ ń bẹ̀ ló ní òun fẹ́ rí gbogbo àwọn olóyè o, kóun tó lè sọ ohun tó wọ́n sọ. Sọ ohun tó sọ, etí ọba ní etí ọba lóko èèyàn ní jẹ́ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tẹ́mi Lisa bára ọ̀gọ́ bá ti gbọ́, gbogbo òjòyè ti gbọ́. Ó ní rárá bẹ́ẹ̀ kọ́, ó láfi tó máa rí gbogbo wa. Ìdí rèé tí mo fi gbé kọ̀ dìde, bá gbé níṣẹ́ dìde sí gbogbo yín. Ìkan ṣàlàyé fún pé ìpàdé pàjáwìrì ń bẹ lónìí. Ẹ̀yin bí mo ti rí nu o.
Ọ̀dà kò béwu dé, ẹnìkan yìí tẹ̀ túfù ajá ń gbọ́ ọmọ oyè, ẹnu ọlọ́fà la ti ń gbọ́ mọ́tà, ìyìn tó bá ń ṣẹlẹ̀ là ń bẹ̀ ká wò ó.
Sáwo.
Ẹ ṣeun bàbá ọ̀tún, ẹ ṣeun o olóyè Elisa, màmá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun ṣeun. Ẹ lóòótọ́ ni bàbá Lisa ni wọ́n ti bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ oyè ìtẹ́ bàbá mi. Inú mi máa dùn náà kémi náà gun orí àpèrè bàbá mi. Àwọn bàbá bàbá mi tán ti jẹ sẹ́yìn sẹ́yìn sẹ́yìn, àwọn náà ti lọ, kò sí nǹkan burú tèmi náà bá gun orí ìtẹ́ yìí. Ṣùgbọ́n àpọ́nlé wo ló wà fún ba tó jẹ tí ọ̀la dé?
Ó tọ́ lọmọ ìwí o, ó sì rí ọ̀rọ̀ náà sọ, àmọ́ kì í ṣẹjọ́ àwọn olóyè. Níbi tádé náà wọlé sí, kò sẹ́ni tó mọ̀ nínú wa.
Ẹ wo ìyálóde, ìyálóde, ibi àbádé yìí ọ̀dà Lisa bára ọ̀gọ̀, kí ló rò pé alẹ́ Musa lóògùn?
Ọmọ ìrọ̀rọ̀ sọ, nítorí bí abámúnájọba ní pápá iná bá pápá jẹ́, bí rèrè bá jọba láàrin òròmọdìyẹ yọgbàdìyẹ, tẹni ọ̀rọ̀ ọdún bá joyè ó sì wà wò, ẹni ọba gbé adé ọba fẹ́ rú fẹ́ payẹ́rùn ni. Èèyàn tó bá mú ọmọlúwàbí joyè lọ́mọ àtọ ọmọlúwàbí lọ́mọ yìí. Ọwọ́ á ní ìrìn àjò tí wọ́n mú rìn.
Gbogbo wa.
Gbogbo wa kọ́, èmi àti ẹ̀ ni. Bó bá kan ló ṣàtò ṣàwòsàn jẹ̀kọ, ẹ jẹ́ kémi àti ẹ̀ ó jọ rìnrìn àjò. Tá a bá wá dé, Wọ́n mọ̀ pé dúdùn lọ́sọ̀ọ́sọ̀.
Kò burú, alálẹ̀ ilẹ̀ yóò sì tì yín lẹ́yìn.
Àṣẹ wà.
Yóò ṣeé ṣe, tàì ṣeé ṣe kọ́ yóò ṣeé ṣe.
Sọ̀rọ̀dù tó wà lẹ́yìn òun là ń pè ní ọ̀bàrà méjì.
Ọ̀bàrà méjì.
Ifá ní àwo kótókòtò kótó ń lójú mi ò tó.
Ifá ní àwò kótó kòtòkótó lójú mi ò tó.
Àwo kótókòtò kótó lójú mi ò tó.
Àwo kótó kòtòkótó lójú mi ò tó.
Ajé afúngbádá.
Ajé afúngbádá.
Tí sọmọ kẹ́yìn awo.
Tí kì í ṣe ọmọ ìkànnì awo.
Tí sọmọ kẹ́yìn awo.
Tí ì ṣe ọmọ ìkànnì awo.
Gbádágbẹ̀ṣin dúdú.
Gbádágbẹ̀ṣin dúdú.
Ọlọ́bàrà gbẹ̀ṣin funfun gùn.
Ọlọ́bàrà gbẹ̀ṣin funfun gùn.
Gbádágbẹ̀ṣin pupa.
Gbádágbẹ̀ṣin pupa.
Ọlọ́bàrà gbẹ̀ṣin funfun gùn.
Ọlọ́bàrà gbẹ̀ṣin funfun gùn.
Elégédé mèrè.
Elégédé mèrè.
Elégédé mèrè.
Elégédé mèrè.
Èjì ọ̀bàrà kìlọ̀ ta tó dolówó.
Èjì ọ̀bàrà kìlọ̀ ta tó dolówó.
Elégédé mèrè.
Elégédé mèrè.
Kẹ́mi yín ọgùn bàbá.
Àṣẹ Èdùmàrè.
Èmi mo wí fún wọn pé yìnyín lè jọba tí ọ̀làdé kò sápọ̀nlé fún ba tọ́jẹ tí ọ̀làdé.
Agẹ̀sìnjáwé Ifá.
Ọkùnrin ló ń pè.
Ọ̀rọ̀ kan tó tẹnu mọ́ náà. Aju abẹ̀bẹ̀ rẹ̀ sókè ní gbagba bíi pẹlẹbẹ ní fi ń lélẹ̀. Tí ìbá wa ṣe pọ́jú òun nìkan ṣoṣo. Ìwọ nìkan ṣoṣo tó jẹ́ mi. Àdìfẹ́ lomi ìjọba. Ṣùgbọ́n òun nìkan ṣoṣo ni. Ìdí rèé tá a fi tọ́ fáwá. Wọ́n ní bó bá rú lójú kábílẹ̀ léèrè.
Ó dà, ẹlẹ́rìí ìpín náà ni èèyàn bi léèrè ọ̀rọ̀. Bí ọ̀rọ̀ bá rújú, bí ọ̀rọ̀ bá ta kókó tá a fẹ́ tú, Ifá náà ní bá wa fọ̀n papọ̀ lórí rẹ̀. Ẹlẹ́rìí ìpín àtorí ẹni tí ò sunwọ̀n sí. Ifá ọgbọ́ o, orí mi rèé o, jẹ́ kórí mi ó dorí ogbó kó dorí àtọ́ o, orí tiyín náà ó dorí ogbó, orí yín ó dorí àtọ́. Ẹ rí Ifá yìí sọ̀rọ̀, Ifá yìí sọ̀rọ̀, ẹ rí tí Ifá yìí tọ́ka sí fún wa. Tá a bá wò lóòótọ́, kò sí àpọ́nlé fún ọba tí ò ní adé lórí. Ó rọ̀rọ̀ sọ. Ẹ rí ẹni tó ní èèrà ń jẹun, ó rọ̀rọ̀ wí. Ẹni tó tún wá ní èèrà ò jẹun, kò náà rọ̀rọ̀ sọ. Kínìdí ni pé bí èèrà bá ń jẹun, yóò ti tóbi ju bó ṣe wà lọ. Bí èèrà ò bá sì jẹ, bàbá tún wá wò pé èèrà ò jẹun, èèrà ó ti kú. Ẹ rí n tí ń wíhun, Ifá ti tọ́ wa sọ́nà. Ẹ rí irú adé tí ń tọ́ka sí tó jẹ́ adé ìjọ kìnní. Adé ìjọ kìnní, a lè rí ẹni tí ó bá sínrú rẹ̀ tí ó sì dàbí tìjọ kìnní.
A lè rí, a lè rí.
Bó bá rí bẹ́ẹ̀, ẹ gbìyànjú ẹ wá Asíndẹ̀mádé tí ó sìnrú rẹ̀ fún wa, tí ó sì rí bẹ́ẹ̀, tí ó sì ṣètùtù rẹ̀ gẹ́gẹ́ bó ti rí nígbà wáṣẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ o, kò gbọ́dọ̀ sírú adé mọ́ o. Ẹ wò mí, adé ń ò gbọ́dọ̀ pé méjì nínú ìlú. Ẹ wò, ẹ ò tún gbọ́dọ̀ fojú kan adé míì mọ́ lẹ́yìn rẹ̀ tó jọ.
Bí kọ́sàmọ́ ti pé méjì, kọ́sàmọ́ ti sí méjì irú rẹ̀.
Ọ̀tá.
Èyún kéré.
Àmọ́ ó kù nìbọn ró.
Kí tó lọ àmọ́ Agẹ́sìnjáwé Ifá ibi ó déhùn tọ́jú kí olúmọjọ́ mọ́ ń bẹ̀. Ẹ má kò tí kàn sáwọn kan mọ́. Ó yé mi. Nṣó nṣó nṣó. Má jẹ́ òkú mọ́ o.
Ẹ ráwọn òmùgọ̀, wọn ò ní fura kankan. Pánsá ò fura níjọ́ ọjọ́ kìíní, ó dáná. Bẹ́ẹ̀ ni àjà ní òfura làjà ìgbìn, onílé tí ò fura, irú wọn dẹrú ọlọ́ṣà ni. Ṣé ẹ bá tiẹ̀ sì jẹ́ ń wí tí mo fẹ́ wí náà?
Káyì, ó mà ṣe o.
Ẹ̀yin olóyè ni mo rí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò sí nǹkan kan?
Kò sí, wọ́n bá sì ló jẹ́ àwa.
Ẹ ṣe ránṣẹ́ sí mi kí n wá sọ́dọ̀ yín.
Lóòótọ́ òpin ní sọlá, àwọn ìlú ló rán wa sí ọ.
Ẹ wo ìyálóde, mọ̀ pé mo gbẹdùn lọ́ọ̀rẹ́ mo fi kéèkì. Ẹ wo Àsìndẹ, èèyàn ni ọ́ o.
Bàbá olóyè.
Èèyàn gidi ni ọ́. Wo mi gán wá wò pé bí n bá bojú wẹ̀yìn báyìí tí mo rẹ́ni mi, inú mi á dùn, ara mi á yá gágá, ènìyàn lásán mi.
Mi.
Adúpẹ́ lọ́wọ́ rẹ fógun tó bá jà lájàṣẹ́tẹ̀.
Àwọn onílẹ̀ ló ṣe é, onílẹ̀ ló ṣe é.
Nígbà àwọn jàǹdùkú tí wọ́n wá dà láàmú nínú wa, nínú ìlú wa ní. Báwọn jàǹdùkú ìbádé hílà hílò làmọ́ kí àyà wa wà mọ́ já mọ́ sáká kíjò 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 kíjò.
sáká
Ṣùgbọ́n gbòde ó fojú dígùn, ó tún fẹ̀yìn dígùn, òdìdí ọmọ àfòdídígùn yóò gbà wá lọ́wọ́ jàǹdùkú. Adúpẹ́ lọ́wọ́ rẹ o, o ṣeun, adúpẹ́ gan.
Alálẹ̀ ló ṣe.
Ẹ̀yin àwọn ìlú ní àmọ́lóore, ṣùgbọ́n kú ó kù lè gbà ro. Wọ́n mọ̀ pé olè tó ṣe kì í nínú ilé ẹni kí rẹ̀ mọ́ tó kù kan ta gbẹ̀.
Ẹ jẹ́ ń gbọ́.
Kò sí lórí ọ̀rọ̀ Adéṣẹ̀ǹbáyé nínú ìlú yìí.
Bẹ́ẹ̀ni.
Adéṣẹ̀ǹbáyé òun ti pòórá tipẹ́. Ọlọ́pàá tá a fi lọ́ba nínú ìlú. Láìsí Adéṣẹ̀ǹbáyé nǹkan kan ò ṣe.
Ọba ò ṣe jẹ.
Ìdí nìyí tí gbogbo Olùwà fi ní Abíọ́lé rè tó o lè bá a ṣe Adéṣẹ̀ǹbáyé dàn.
Ha! Adé ìṣẹ̀ǹbáyé yóò ṣe é ṣe.
Àdúpẹ́.
Àdúpẹ́, àbádúpẹ́. Ẹ̀yìn àwọn nǹkan wo wá ní ọ̀nà?
Ẹ yóò ná wa ní àwọn nǹkan kan tó pọ̀ díẹ̀ ni. Kódà á ṣe àwọn ètùtù, àwọn alálẹ̀ ó sì gbà.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni.
Àṣẹ.
Àwọn aṣẹ́dẹ́mádé àkọ́kọ́ jọ ṣe é ṣe.
Àṣẹ.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ̀yìn àwọn ètùtù tó láṣẹ àti gbogbo àwọn nǹkan tá ìra èròjà mo wá fi dá ọ lójú, àtowó ètùtù àtowó ohun tó fi ra gbogbo èròjà tó èsè dáadáa. Ọmọ tí ó fẹ́ joyè egúngún sì ni owó ń bẹ lọ́wọ́ rẹ̀ bí ìṣẹ̀kẹ̀rẹ̀.
Ìṣẹ̀kẹ̀rẹ̀ ni.
Ọ̀gbẹ́ ṣẹ̀kẹ̀rẹ̀ kan bá wọn ròde ìbànújẹ́.
Rárá.
Tó bá máa dọjọ́rọ̀ lónìí, bí ó bá fi dọjọ́rọ̀ oníṣẹ́ ọkàn ọ̀la wọ́n gbé nǹkan wá fún ọ.
Ẹ tó bá jẹ́ báwọn náà ni títí ọjọ́ 7 ó yẹ kí iṣẹ́ ti máa ṣe.
Ìyálóde làbá lọ́ba.
Làbá dúpẹ́.
Bẹ́jà ńlá bá sọ lódò, arílẹ̀ omi. Bí kọ̀ọ̀kan bá sọ lódò, arílẹ̀ odò. Ọ̀yẹ̀là, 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 kí kùrukùru ó kúrò lójú ọjọ́. Ìbà asíndé àkọ́kọ́, ìbà asíndé àkọ́kọ́, ìbà asíndé àkọ́kọ́, ìbà gbogbo ẹni tí ti ń sí adé tí ń sélẹ̀kẹ̀ kí n tó ṣe kí kùrukùru ó kúrò lójú ọjọ́. Mo fẹ́ rí adé ìṣẹ̀báyé ìlú Kájọlà, ẹ fi hàn mí.
Àsìndèmádé, nígbà tá a bá fogún ọdún pilẹ̀ wèrè, nígbà wo ni ó tó jájà? Ó ti wù mí kémi ó mọ sàbíamọ lẹ́ẹ̀dẹ̀ rẹ o, lórílẹ̀ tó ń fò ní dóni tó ń fọ̀ ládọ́là yìí. Àwọn Yorùbá sì bọ̀ wọ́n ní iṣu abáfilẹ̀ lẹ́nu ewúrẹ́ tó.
Àṣàkẹ́ mi, ìwọ wò mí wò, ntọ́ sọ yé mi, kódà ó yé mi ju bó o ṣe lérò lọ. Wàá gbọ́ o, ọmọ mi ni ní tí mo rí ò rí ni, kò tí ì pẹ́ jù, lọ́ fọkàn ara rẹ balẹ̀. Kò tí ì pẹ́ jù, fọkàn ara rẹ balẹ̀. Kọ̀ wá wò ó, ńgbà ń bá bẹ̀rẹ̀ pẹ̀lú rẹ.
Ó wí bẹ́ẹ̀ o.
Fọkàn ara rẹ balẹ̀. Àtònímọ̀nì kò tátànà mànà. Fọkàn ara rẹ balẹ̀. Sọgbọ́.
Àmọ́ ẹ má jẹ́ àtúndájọ́ sí i mọ́, ẹ má jẹ́ adájọ́ sí i mọ́.
Ọ̀dà àmọ́ gbọ́n tó wí.
Àṣàkẹ́ mi, fọkànbalẹ̀.
Kábíyèsí o. Ẹ̀yin ìlú o. Bá a ṣe fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí èmi là níyọ̀ sí. Kábíyèsí rèé. Bí wọ́n bá gẹ̀ẹ́sì nínú mi kò ní í kọsẹ̀ lónìí. Kábíyèsí o, ẹ joyè bàbá yín yọ yẹn kò ní yẹ lẹ̀. Ọ̀nù ìrẹsà dúdú lẹ́gbẹ́ pupa làbúrò òun ojúlọ́pọ̀ dúdú tá fi fọmọ́ fún pupa. Ọmọ ìtàrúgbùrù tàbí ìrẹsà lẹ́kùn fèdè sẹ́kọ̀ọ́ níbi ìrẹsà náà ọmọ bọ́lé òkú. Bàbá olóye. Kábíyèsí ń bá mi kábíyèsí inú mi á dùn. Tí báwo kábíyèsí bàbá rìn màá rìn màá jẹ bàbá wá wo kábíyèsí bàbá wò lẹ́yìn inú mi á wá dùn ara mi á yá gágá ènìyàn lásán mi.
Ó ṣe nínú onísà tẹnitẹni tàkísà ń ta àtàn alọ́ba.
Àti lọ́ba lu wa adétọ́lá nínú rèé o. Ọba ni adé rèé rẹ́gí ló ṣe. Yẹyẹ.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin aráàlú, mo dúpẹ́ lọ́wọ́ yín. Olóyè Lisa, Mo dúpẹ́ lọ́wọ́ yín.
kábíyèsí o.
Ìyálóde, ẹ ṣeun ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Olórí mi, ọ̀pẹ̀lẹ̀dẹ̀ mi, àsìndẹ̀mọ́dé, ọ̀sìn mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Kí n tọ́ wá tẹ̀síwájú, olóyè Lisa, olóyè ọ̀tún ńkọ́?
Bàbá, ẹ̀yin ọ̀tún bẹ ní àgbàlá, ó ń dáwọn àlejò lónìí àti àwẹ̀jẹwẹ̀mú, ó ń bá wa mójútó bí ó ṣe rí.
Ó ti dá ọ̀dà yìí náà dáa bẹ́ẹ̀. Nísìnyí tèmi Adégoróyè ti wá gorí ìtẹ́ bàbá mi. Eku ọmọ ké bí eku o, ẹyẹ ọmọ ké bí ẹyẹ, gbogbo aboyún wọn máa bí wẹ́rẹ́ o, àwọn àgàn wọn á tọwọ́ àlàbòsùn, oníṣòwò yọ ọmọ tàtàjèrè, àìgbọ́kú ọkọ àìgbọ́kú àdá, gbogbo ẹ̀yin olóyè ìlú ẹ̀ ní bá wọn kúkú ọ̀wọ̀wọ́. Èmi náà Adégoróyè ọba ìpẹ́ lórí ìtẹ́ yìí o, igba ọdún ọdún kan ni fún mi o. Ẹ ṣé, mo dúpẹ́ dúpẹ́. Olóyè Lisa, ìyálóde, ẹ nísìnyí tí mo ti wá gorí ìtẹ́ bàbá mi, ẹ̀yin olóyè, lónìí tí mo gorí ìtẹ́ bàbá mi, èmi náà wá ṣe nǹkan tuntun lónìí. Àṣẹ lọba ń pa. Ẹ̀yin olóyè, Bá a bá ṣe ni lórí ọpẹ́ làádú.
kábíyèsí o.
Asíndẹ̀mọ́dé, Máa bọ̀ ní àyín.
kábíyèsí olúwa mi o. Kábíyèsí o, kábíyèsí olúwa mi o.
Ẹ ṣí fìlà.
Kábíyèsí o.
Asíndẹ, Ìlú ìdúpẹ́ lọ́wọ́ rẹ.
kábíyèsí.
Olóyè Lisa, mẹ́mi náà mọ jòkó sórí ìtẹ́ bàbá mi, mẹ́mi náà ló gúnrégé tí mo dádé ìṣẹ̀ǹbáyé sórí. Ẹ wá já dúpẹ́ lọ́wọ́ Asíndẹ̀mọ́dé, ká dúpẹ́ lọ́wọ́ èjìká tí ọ̀já sọ jábọ́. Asíndẹ̀mọ́dé,
kábíyèsí olúwa mi o.
Látòní lọ mo sọ ọ́ di balógun ìlú yìí.
Kábíyèsí o, kábíyèsí o.
Oyè náà mọ́ ọ lórí.
Tẹ̀là Àsìndẹ̀mádé, ẹ ṣàkó ọwọ́ iṣẹ́.
Ó àbí ìdí iṣẹ́ ẹni la ti ń mọni lọ́lẹ̀.
Àwọn lẹ̀kẹ̀ yìí sì rẹwà gan o.
Ọ̀dà wọ́n wà bá ọ sí tọ́ dáa kan tọ́ dáa tọ́ rẹwà wọ́n bọ̀ sí.
Tó gbọ́ lẹ́nìí tí mo wá ọ̀dọ̀ rẹ ni ó sùn o. Bẹ́ẹ̀ ni àwa sùn ni mo wá. Ní tí mo kàn fẹ́ báyìí ni pé ní tẹ́ bá fẹ́ jẹ ṣàlàyé kí n wọlé ìdáná kí n pata sí ọ lẹ́nu.
Àṣàkẹ́ mi, wo gbogbo ń tọ́ sọ ló yé mi, àmọ́ sùúrù kékeré báyìí ẹni kò ṣe kínkín báyìí lọ́mọ.
Sùúrù bíi ti bó tún ni.
Ṣe sùúrù díẹ̀.
Ó ti ń pẹ́ jù, Àpọ́nlé ò sí fọ́ba tí ò lólórí.
Ẹ ń tọ́ sọ yé mi, ó yé mi. Ìwọ mọ̀ pé igbá tá a bá ti fẹ̀lẹ̀ mú ni kì í fàya, àwo tá a bá fẹ̀lẹ̀ mú kò ní fọ́. Já fẹ̀lẹ̀ mú un sọgbọ́. Iná tó dà kọ́dà tí n bá fẹ́ jẹyán láàárọ̀ kí n tó rọjà wọ́n jẹyán, tí n bá tún pé yẹn ni mo tún fẹ́ jẹ nígbà n bá dé wọ́n tún jẹ ẹ̀.
Kí ni ta tún ń dúró sọ? Kí ló tún kù? Ó ti di balógun ìlú Kájọlà. Àpọ́nlé ò sì sí fọ́ba tí ò lólórí o.
Ẹ̀ ń tọ́ ọ sọ yé mi, gbogbo ń tọ́ ọ sọ àti tó tí ì sọ gbogbo rẹ̀ ló yé mi. Àṣàkẹ́ mi kárí láì.
Ẹ kú ṣe.
Èmi nú.
Bàbá, ifá tí ẹ kọ́ mi lánàá òun náà la padà kì ní òní. Mo ní sọ fún ejò ògbé bẹ́ẹ̀ ni. Ẹ bó ṣe wá kiri o, èjèèjì ni mo gbé, n ò gbẹ nìkan ṣoṣo. Adífáfojú oró tí ń rèwàlẹ̀ àbàtà tí ń lè kan rílẹ̀ ọmọ ní bíbí. Ẹ wọlé ayò ẹ wọmọ.
Akímọ̀mọ́ balẹ̀ ayò láìkún.
Ẹ wọlé ayò ẹ wọmọ. Ẹ wọlé ayò ẹ wọmọ o. Ẹ wọlé ayò ẹ wọmọ.
Ọkọ mi Tẹ̀là Àsìndẹ̀mádé, má gbàgbé àti padà sí ìlú Ayédè o. Má gbàgbé, ilẹ̀ ń yọ̀ o. Mo ti yọ̀ǹda rẹ láti lọ fẹ́ Àṣàkẹ́.
Irú oorun wo ni mo sùn lọ́sàn-án gan yìí? Àlá ni mo lá.
Tá a bá máa mú Asíndẹ̀mádé, a jẹ́ pé ẹnìkan ń lọ sí agbede méjì ayé òun ọ̀run láti lọ wá àṣírí rẹ̀.
Ìyá, mo ṣetán láti fara mi lẹ̀. Bẹ́ẹ̀ ni, láti lọ ságbede méjì ayé àti ọ̀run. Ẹ mọ̀ pé ẹ̀tẹ̀ awo ẹ̀rín ọ̀gbẹ̀rì ni. Òbí mo ti fọmọ mi lẹ̀. Ẹ mọ̀ pé àtọ̀lẹ̀dọ̀lẹ̀ ń báyìí ń tàbí. Mo ṣetán àti lọ.
N tó bá ti yá kì í pẹ́ mọ́.
Ó ti yá.
Ẹ̀yin ọba tẹ́ ẹ ti jẹ síwájú mi ń bolẹ̀ wá. Ṣé ẹ wàá máa wò mí ràn kí ìlú ó dàrú máa lọ́wọ́ ni? Ọba Adégúnlóyè ògbórí ẹ̀fọ̀n sáfìláfìlà níbo lẹ wà? Kò gbọ́dọ̀ bàjẹ́ lórí mi, kò gbọ́dọ̀ bàjẹ́ ńgbà tèmi. Erinmilẹ́kùn àkọ́kọ́ kò má bàjẹ́ ńgbà tí yín gbẹ̀ jọba lórí ìlú yìí. Ẹ wá wò mí ràn ni. Ọ̀rọ̀ yìí mà wá tójú sú mi báyìí o. Bàbá mi Gbádégẹṣin, bàbá Adégoróyè, èmi ló dé tẹ́ ẹ wá wò mí ràn. Kò mọ̀ gbọ́dọ̀ bàjẹ́ lórí mi.
Kò ní bàjẹ́. Kábíyèsí Adégoróyè ọkọ mi, kò ní bàjẹ́ nígbà tiẹ̀. Ọkọ mi, èmi ló dé tẹ́ wá ń ronú.
Aya mi, sọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò tó rò lórí. À ń kì í, à ń sà á. Ẹ̀yin náà wẹnu lẹ̀ wẹnu ọkọ. Wọ́n ní adé ìṣẹ̀ǹbáyé, adé tí wọ́n bá mi sín tí mo fi ṣègbádé, wọ́n ní irú rẹ̀ ò gbọ́dọ̀ pé méjì. Wọ́n ní asíndẹ tó bá wa sín adé yìí, wọ́n ní kò gbọ́dọ̀ sín irú rẹ̀ mọ́. Ta ni mọ tí ó ṣẹlẹ̀ tó bá lọ sín irú rẹ̀ mìíràn? Ọgbọ́n wo làá wà dá téèyàn mẹ́ta fi dúró ní méjì méjì?
Ẹ ṣeun kábíyèsí, ṣé kò ṣáàjù bá ń lọ?
Olórí.
Kó ṣáà má ti pé méjì, kò lè sí irú rẹ̀ mọ́. Ẹ fi yòókù ẹ fi dá mi. Kábíyèsí, kábíyèsí ọkọ mi, ọmọ Ògìdán Ògúnmọ́gàrà, Àyàrán jẹ̀bi olóko.
Ṣeun aya mi.
Ẹ̀lẹ́ kábíyèsí.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí.
Lálóńpé, lálóńpé, lálóńpé o. Ẹyẹ kì í perí ẹyà ìjẹ́. Èrùgàlẹ̀ dìde, èrùgàlẹ̀ dìde, èrùgàlẹ̀ dìde. Káàbọ̀, o ṣeun, o kú iṣẹ́.
Òkúrin o.
Lálóńpé, báwo wá lọ́hùn-ún?
Ẹ̀yin ẹgbẹ́ mi, ẹ ṣeun, ẹ kú ìdílé mú. Mo ti lọ, mo ti dé, ìdí agbára rẹ̀.
Bóyá o ará mi ṣe ti gbọ́ o. Àsìndẹ̀mádé. Bóyá ọ̀rọ̀ mi ṣe ti gbọ́ o. Àsìndẹ̀mádé. Eré ìyàtọ̀ kò jọ tẹ́nikẹ́ni o. Àsìndẹ̀mádé. Eré yìí yàtọ̀ o kò jọ tẹ́nikẹ́ni o. Àsìndẹ̀mádé. Kí ló ṣẹlẹ̀ sí Àsìndẹ̀mádé o? Àsìndẹ̀mádé. Kí ló ṣẹlẹ̀ ẹ jẹ́ ká jọ gbọ́ o. Àsìndẹ̀mádé. Ìkòkò yìí bí tí omi inú ọ̀rọ̀ o. Àsìndẹ̀mádé. Ìkòkò yìí bí tí omi inú ẹ̀kú. Àsìndẹ̀mádé. Ó yọ o ẹ jẹ́ ká jọ gbọ́ o. Àsìndẹ̀mádé. Ó yọ o ẹ jẹ́ ká.
Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ.
Òní tí wàá bẹ̀rẹ̀ ọlọ́run. Ẹ ṣeun.
Gbogbo nǹkan tí mo bá yín sọ pátá ẹ fi sọ́kàn o.
Mo fi sọ́kàn.
Gbogbo nǹkan tí mo ní kẹ́ ṣe pátá náà ní kẹ́ ṣe o.
Pátápátá gbẹ̀ ní ṣe.
Ó wá kẹyọ kan.
Tún ní kẹyọ kan wọ́n lọ́yìn Elédùmarè ṣàánú mi o. Gbogbo ní kí n ti bẹ̀rẹ̀ ewé.
Ewé tá a bá lọ́wọ́ ọmọ yín.
Lọ́wọ́ ọmọ náà.
Nígbà tá a bí ni.
Ewé yìí.
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ wá rí ewé yìí? Ẹ wàá lọ yóò kúná. Ẹ fi sí gbẹ́rẹ́ sí gbogbo ríkèéríkèé ara rẹ̀.
Gbẹ́rẹ́.
Bẹ́ẹ̀ ni. Ló bá tán.
Ló bá tán.
Ọwọ́ ayé kò tún ká ọmọ náà mọ́. Ọwọ́ àjẹ́ ayé tẹ́ babaláwo kò tún ká ọmọ náà mọ́.
Ló bá tán. Ṣeun ìyá.
Àmọ́ ṣá.
Kí tún ni?
Ọmọ náà ò gbọ́dọ̀ dé ríkèéríkèé agbègbè bí tá a gbé bí mọ́ láyé.
Níbi tá a ti bí.
Bẹ́ẹ̀ ni, kò gbọ́dọ̀ dé agbègbè bí tá a gbé bí mọ́.
Tó bá ṣèṣì wá lọ débẹ̀ ńkọ́?
Ó léwu o. Ọjọ́kọ́jọ́ ní ìgbàkigbà tọmọ náà bá dé ibi tá a gbé bí, gbogbo nǹkan tó wà ní ara rẹ̀ ọjọ́ náà ni ó bàjẹ́.
Láyé kò tiẹ̀ ní gba sàkání ibẹ̀, kò ní gba gbègbè ibẹ̀ láíláí. Kàkà bẹ́ẹ̀ ya fìlú lẹ̀ ni, èmi àtọmọ náà fìlú lẹ̀ ni.
Kò jù bẹ́ẹ̀.
Ìyá.
Ọlọ́run bá yín wò.
Àṣẹ.
Ọlọ́run ó dá sí.
Àṣẹ.
Ó dìgbà kan.
Ẹ ṣé o.
Tá a láà lè mú.
Àfẹni tá a bá fẹ́ mú.
Agbára rẹ̀ rèé. O ṣeun lálóńpé, òkú iṣẹ́. Á yọ̀ǹda rẹ báyìí. Lọ sùn kó o fọwọ́ rọrí. Ó dìgbà, ó dàbọ̀.
Súré o.
Àsìndẹ̀mádé. Àṣé òjò báyìí lọ.
Káàkì olórí.
Ẹ ṣeun.
Ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú ìtọ́jú kábíyèsí o.
Kò ní bàjẹ́. Ẹ ṣeun, ẹ ṣeun. Èmi náà sọ bẹ́ẹ̀, ìrí tí mo rí yín, mo mọ̀ pọ́ máa wo ni yín.
Bẹ́ẹ̀ ni,
Ẹ kú tọ̀nà.
ẹni tó bá mọ̀nà náà ní tọ̀. Wọ́n rán mi sí ọ.
Àsìndẹ̀mádé.
Olórí, ẹ wò ó.
Ọjọ́ kọjọ́ ní ìgbàkigbà tọmọ náà bá dé ibi tá a gbé bí, gbogbo nǹkan tó wà ní ara rẹ̀ ọjọ́ náà ló bàjẹ́.
Gbogbo ara mi sì ṣẹ́gìrì.
A máa rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kò sí nǹkan kan.
Ẹ wò ó, látọjọ́ tí mo ti wà láàrin ìlú yìí, n ò tí ì dé gbogbo agbègbè yìí rárá rárá. Ẹ tiẹ̀ gbọ́, kí ni mò ń wá kiri? Àti pé ọ̀rọ̀ tẹ́ ẹ pè mí pé kí n wá bá yín bí tá a fẹ́ sọ yìí, ọ̀rọ̀ wọn tó ní láti jẹ́ pé ọ̀rọ̀ tó ní kókó gan tó ní kìmí ni tá a fi lè sọ láàrin ìlú, àbí kí n bá yín láàfin.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ọwájú ó yà mí lẹ́nu.
Balógun, ebi àti fi ọjẹ balógun, ara ń tó yẹ kó o mọ̀ náà ni mo ṣe ní o wá gbogbo ibi tó wò yìí, ara ibi tí kábíyèsí ń ṣètò rẹ̀ fún òun náà la wà yìí.
Bẹ́ẹ̀
Ó sì yẹ kó o mọ̀, pàápàá jù lọ gẹ́gẹ́ bí ìbéèrè rẹ. Ẹ o, kò sí nǹkan kan. Ìdí tí mo fi ní o wá rí mi, súnmọ́ yà yìí, súnmọ́ mi. Ẹni ní ọ̀kìlódé, yẹ súnmọ́ mi, súnmọ́ mi, súnmọ́ mi síbí, súnmọ́ mi, yẹ dìbò ní, yẹ yẹ lọ́lẹ̀ fúnra mi, yẹ sọ̀lẹ̀ fúnra mi, yẹ.
Ẹ ọjà bẹ́ẹ̀ bó o sì dúró yọjú o. Balógun tuntun, balógun tuntun nẹ́nẹ́ ṣé tó fi sán fún àrè ṣé tó fi.
Ọba olóyè,
Ìwọ ìwọ ó ṣe kí ni?
mo dáràn. Tí ò ṣe kankan, mo dáràn.
Do àṣedẹ
Olóyè.
ó ṣèdẹ tó wà fẹ́ sí bẹ̀bẹ̀ fún ìyàwó kábíyèsí.
Olóyè, kì í ṣe bó ṣe rí nìyẹn.
Olórí mẹ́jẹ bínú sọ, olórí mẹ́jẹ bínú sọ, wọ́n yí ọba jìnnà tù, wọ́n da lẹ́sẹ̀ èyí kí ni wọ́n pa ìwọ ọjà nìṣó. Jọ
Olóyè, olóyè, olóyè dákun.
olórí mẹ́jẹ mọ́jẹ láìfi ẹ o, olórí mẹ́jẹ láìfi rẹ o, mẹ́jẹ láìfi rẹ olórí o, ọ̀yà gbà báyìí, ìṣọ́ báyìí, balógun ọ̀dàlẹ̀, ìṣọ́ ìṣọ́
Olóyè dákun.
Bóyá o ará mi ṣe ti gbọ́ o. Àsìndẹ̀mádé. Bóyá ọ̀rọ̀ mi ṣe ti gbọ́ o. Àsìndẹ̀mádé. Eré ìyàtọ̀ kò jọ tẹ́nikẹ́ni.
Ẹ̀gbin ìgbín, àrùfín ńlá, àìfín ní pẹ̀lú, àìfihàn pèèyàn tí máa kó sábà tẹ́wọ̀ lù ú.
Ìyàlóde òbí ẹ̀ nípàdé àwọn òtòṣì ní ìgbà mọ́ tó yá fi jalága àṣẹ tó tòṣì bá nípàdé àmọ́ alága àṣẹ láàrin wọn. Ìwọ rádaràda yìí, ìwọ rádaràda yìí, fi lẹ́nu tí ó fi lẹ́nu bí ìwọ.
Olóyè Lisa, ẹ rí pé ẹni agbójú òkúrò jẹ́ ní àgbájọ kọjọ́. Àṣìdẹ ìwọ náà pẹ̀lú bí mo ṣe fẹ́ràn rẹ tó nílùú yìí. Lọ́dà olóyè, ẹ bá ń kọ́kọ́ balẹ̀kẹ́ ohun rẹ̀ àti ọwọ́ rẹ̀, ẹ bá ń bọ̀. Ẹ bá ń bọ̀. Kábíyèsí àṣìdẹ ìwọ
Ẹni yọ̀rọ̀ fi gélé adìẹ.
kò lè. Olóyè Lisa, ẹni bá ṣe ntẹ́nìkan ò ṣe rí, ó di dandan kójú rẹ̀ ó rí ntẹ́nìkan ò rí rí. Olóyè Lisa, ẹ wá mú lọ lè bá ọ̀tún, ẹ lọ bẹ́ẹ̀ni rẹ̀ sódì.
Bàbá.
Bóyá o ará mi ṣe ti gbọ́ o.
Kábíyèsí, kábíyèsí, kábíyèsí.
Àsìndẹ̀mádé. Bóyá ọ̀rọ̀ Mi ṣe ti gbọ́ o.
Àsìndẹ̀mádé.
Eré yìí yàtọ̀ kò jọ tẹ́nikẹ́ni o.
Àsìndẹ̀mádé.
Eré yìí yàtọ̀ o kò jọ tẹ́nikẹ́ni o.
Àsìndẹ̀mádé.
Kí ló ṣẹlẹ̀ sí Àsìndẹ̀mádé o?
Àsìndẹ̀mádé.
Kí ló ṣẹlẹ̀?
Tí mo bá fi ẹ̀yọ́ wọ́n báyìí, mo fi sọ ọ lẹ́nu, ẹnu ọ̀nà lọ́tọ̀, ìwọ ọ̀nà lọ́tọ̀ ni.
Kúnlẹ̀.
Irú àpẹẹrẹ burúkú wo leléyìí lọ́sàn-án gan láì sòrò.
Kájọlà, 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 ẹ ṣe èyí tán, ẹ ṣe èyí tán, ẹ sì múná ẹ pa pi ẹ sọ gbogbo ayé sóòkù. Àfìgbà tẹ́ ẹ pa sí Dẹmádé, ẹ pa sí Dẹmádé. Mo mọ̀ pé ọmọ ọlọ́mọ ò ṣe nǹkan kan, ẹ sì fojú olóore ẹgúngi ẹgúngi.
Baálé mi, ẹ má bínú, ẹ má rò jìnnà. Bọ́rọ̀ ilé ayé ṣe rí nù. Wọ́n mú kán, wọ́n dà mí ìpẹ́ tí ò ní wúlò. Má bínú ọkọ mi.
Ó dùn mí jà wọ́n tó kù.
Bí ṣe ń dùn ọ́ ní ṣe ń dè mí náà.
Sọ wa mọ̀ tọ́wájú lórí rẹ̀. Jẹ́ kájọ pera wa sájọ tó níròdò. Sí bá a ṣe ń dá nìkan gbé ìsọdà.
Kò wù mí.
Ó ti ṣe ìlérí ràbàǹdẹ̀ ràbàǹdẹ̀ fún mi pé òun ó ṣe gbogbo ètò tèmi àti ó fi dọlọ́mọ lẹ́ẹ̀dẹ̀ wáyé mi o.
Ọ̀rẹ́ wa.
Ẹni bá ní bá jọ ní nílé yìí o. Bẹ́yà bá ń jọyọ̀ ó dojú àlá tẹ̀lá lọ. Àsìdàmọ́dé lọ kò dágbére fẹ́ni. Àsìdàmọ́dé lọ. Jẹ́wọ́ jẹ́.
Ẹ̀yin ará ìlú Kájọlà, tẹ́ pàtẹ́là àsìndẹ̀mọdé kì í sọ fẹ́ sọ, bẹ́ẹ̀ ni kì í wọ̀ fọwọ́. Ọmọ rí.
Ti lọ àti bọ̀ ní pẹ̀rẹ̀ jẹ́ kó tó tọ́jọ́ méje òní, ẹ̀yin ọlọ́lẹ̀ ẹ bá mi ṣèdájọ́. Ọ̀rọ̀ ọmọ àwa ń tá a ṣe. Èèwọ̀ èèwọ̀, a kì í ṣá omi lọ́gbẹ́, a kì í ta òrùn lọ́fà. Padà síbi tó ti ń bọ̀, sápò bá mi ń lé. Yé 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 ah yé ah ah.
Ẹ̀yin ará ìlú Kájọlá, ẹ ṣe dáadáa. Bẹ́ẹ̀ ni ìsìnkanjú ìnkanjú wọ́pọ̀ eléyìí tẹ́lẹ̀dùn àti wá ṣe fún mi, ẹ tún gbà lọ́wọ́ mi lọ́sàn-án lọ́sàn-án kan òru kan. Ẹ ní bọ́m̀bẹ̀, ẹ ní bọ́m̀bẹ̀ o.
Ẹ wá wojú àṣebí lóde o. Ọba ọba fàṣebí lóde. Ọba ìkà ọba ọba olórí.
Bí mo ṣe rí nìyí, ẹ wá gbà mí.
Olórí, wá wò ní kan rí sọmọ pé aṣọ tó súnmọ́ eégún ni ẹ pè ní jẹ̀pẹ́. Jóò ní sí jóò ní ló ti wá rí ibi tó báyìí tó wá búrẹ́kẹ́ báyìí.
Kò yé mi.
Olórí, fọkàn balẹ̀.
Kábíyèsí, ara yín ọ̀yá o, lágbára àwọn onílẹ̀ ń gbèsè pé ẹ fagídí wá ipò yìí, lágbára Ọlọ́run Olódùmarè, ara yín ọ̀yá, ntọ́ dá mi lójú ni, ara yín ọ̀yá.
Àṣẹ Èdùmàrè, àṣẹ.
Ẹ ṣeun ẹ̀yin olóyè. Mi ò gbọ́dọ̀ kú báyìí.
Àìgbọ́kú ọkọ, àìgbọ́kú àdá, àìgbọ́kú dàfi kó sá.
Olóyè Lisa, ṣé kì í ṣe pé Asíndẹ̀mádé ti lọ sínrú adé ìfẹ́ lòmíì?
Kábíyèsí, ká má gbọ́ èèwọ̀ òrìṣà. Ẹ má kéwèé kábíyèsí sẹ́yìn èyí tẹ́ ẹ sọ ẹ má lọ bá wọn, ẹ má lọ bá wọn kábíyèsí, ẹ padà lọ́nà bẹ́ẹ̀.
Lisa.
Kábíyèsí, àṣìdí ọ̀gbọ́dọ̀ dẹ́rú ẹ̀wò lásà.
Kábíyèsí.
Ẹ wá ẹ gbọ́ kábíyèsí, ó yẹ kó yẹ pé iná bíntín báyìí ní tọ́ọ̀gbìn lè pa. Bí iná bá dé àjàbàkù, bàbá aná yóò sùn gbé, yóò sùn kára wọn. Èèwọ̀ ni ọkùnrin ni mí, bàbá dẹ́rú ẹ̀wò lásà wọn fojú ẹ̀ rí.
Lisa, Lisa, àwọn òwe kòǹgbà kòǹgbà kàdùkàdù iná sáá ni èyí tí bàbá mi ọ̀nà ọ̀fẹ́ sí.
Àní ò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀.
Ẹ bá jọ wà ń bí mi.
Olóyè Lisa, ọ̀tún, ẹ wá bá ń lọ sọ́dọ̀ bàbá tó dífà fún wa lọ́jọ́ kìíní àná kí wọ́n bá wa fèjì pẹ́ta.
Kábíyèsí.
Bàbá mi mọ̀ gbó ọmọ tọ́ lórí ìtẹ́, ìmọ̀ gbọ́dọ̀ lọ lásìkò yìí.
Kábíyèsí.
Ó yé mi, ó yé mi.
Èmi ọ̀hún má jẹ́ oyí ọ, má jẹ́ oyí ọ.
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Ṣé o mọ̀ pé Lisa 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 ní kábíyèsí ń tẹnu mọ́ látàárọ̀? Ìdí bá bẹ́ẹ̀ jẹ́ èmi ò ṣe o.
Ọ̀tún ọ̀tún sórí ìbọn tí kábíyèsí yẹn tó lu ẹran tí káà tó dún, ó di dandan ká tọ̀ kọ́ mọ́ bàdẹ́rùn dé.
Lisa.
Kábíyèsí ó yé mi, àdọ̀dọ̀ àgẹ̀sìnjáwé Ifá bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Kábíyèsí, ẹ ṣe sùúrù lágbára Elédùwà.
Màmá.
Ẹ wo.
Kábíyèsí, kábíyèsí.
Ó mà ṣe o, ó ṣe púpọ̀. Késekése lẹ tí ì rí. Ẹ tí ì rí kàsàkàsà. Ẹ wò ó, ṣe rí kàsàkàsà, òun ni bàbá késekése. Ohun burúkú ó padà jálu ohun burúkú. Ẹ gbìn àgbàdo kò ní gbó. Ẹ gbìn iṣu kò ní ta. Ẹ wò ó, aboyún ó fi ọwọ́ sùn yóò máa fi nu ògiri.
Sà, èkú ẹ̀dá ni ọ́. Wọ́n fi ń joyè àwòdì, ẹ ò lè gbádìí rẹ̀. Ebi torí kílù ò má bàa bàjẹ́ ni wọ́n fi fi àgbàlagbà ṣe olóyè. Àwọn àgbà wọn ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́. Lisa, ọ̀rí pé wọ́ ọmọ ọlọ́ báyìí. Ọ ti gbàgbé ńgbà tẹ́ ẹ wá àyìnjọ́ kìíní àná. Ìwà àtọ́ba yín tẹ́ ẹ lẹ́ẹ̀jẹ́. Mo kì í nílò àbí n ò kì í nílò?
Wọ́n ń bọ̀ wí.
Láfíàánù mi ọ̀dà mi mò ń gbọ́.
Etí ọ̀tún lẹ gbọ́, ẹ gbọ́ tòsì. Mo sọ níjọ́ ọjọ́ náà lọ́hùn-ún, mo ló kú o. Kàràǹkọ́ gbọ́ pé ó kù, ebi wọ Lisa yìí náà lọ ba nǹkan jẹ́ lọ ní má sọ nǹkan kan mọ́.
Mo rà ń hà.
Mo sọ bẹ́ẹ̀. Mo sọ bẹ́ẹ̀.
Ó ibi tí n bá rò pé ń ba ọgbọ́n, tí n bá bá a gọ̀ ń bẹ́ a máa dùn mí. Àmọ́ ibi tí n bá rò pé ń ba àgọ̀ tọ́gbọ́n bá hù jáde ń bẹ̀ a máa dùn mọ́ mi. Lisa, ọkàn dàgbà ni ọgọ̀.
Mo kò mọ́ra.
Ṣebí báyìí nísìnyí, Àsíndẹ̀mádé ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Àsíndẹ̀mádé kú. Ó kú, èmi náà rí. Kò wá tán síbẹ̀ o. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú ikú Àsíndẹ̀mádé, gbogbo wọn ni wọ́n lọ rè bá níbi tó wà.
Lisa ń gbọ̀n.
Jẹ́ ń gbọ̀n.
Kí ló dé?
Ọ̀tún jẹ́ ń gbọ̀n.
Ara tá a wíre o.
Ẹ tí ì gbọ̀n. Kódà àkúfà ló jẹ́ fẹ́yìn olóyè náà.
Ṣé torí pé agbákùfà àwọn á wú? Ọ̀tún òwú.
Mo wú sẹ́.
Òwú dekú.
Mo wú o.
Gbọ́ bá yá ọbẹ̀.
Bàbá. Ẹ dákun. Ẹ náà lásàbà. Ẹ kí lọ̀nà àbáyọ báyìí bàbá?
Ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ wà.
Àdúpẹ́. Orí mi ò ṣe o, ẹlẹ́dàá mi ọgbà bọ̀dẹ̀. Mo dúpẹ́ ẹlẹ́dàá mi o.
Ẹ bóde. Àní ẹ bóde.
Wọ́n ní abọ́dé o. Wọ́n ní abọ́ ọ̀tún wọ́n ní abọ́dé.
Àbí ń jí ẹ máa gbẹ ni.
Bóyá o ará mi ṣe ti gbọ́ o.
Àsìndẹ̀mádé.
Bóyá ọ̀rọ̀ mi ṣe ti gbọ́ o.
Àsìndẹ̀mádé.
Eré yìí yàtọ̀ kò jọ tẹ́nikẹ́ni o.
Bàbá, ibi tán sí ìyá mi sí rèé. Ibi tán bẹ́ẹ̀ ni, ibi tán sí bàbá mi sí rèé. Tẹ̀là Àsíndẹ̀mádé, ọmọ elégbò òṣè bí òrí ní ṣe yọ.
Òkúta wa bá sọ̀rọ̀ gangan rí. Tẹ̀là Àsíndẹ̀mádé, ó ṣe jèbùrẹ́, ó ṣe fọwọ́ wọ́nà. Ìlú ti tán. Ó ti tán. Eku òkè bí eku máa. Bẹ́ẹ̀ ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn gan ò fọ̀ bí ọmọ èèyàn. Ìyẹn mú débi wípé kò sí oúnjẹ bẹ́ẹ̀ kò sí omi láti mu. Ó ṣe jèbùrẹ́ awo olùgbẹ́bẹ̀, báwo bá bí awo, awo agbẹ́bẹ̀. Báwo bá bí awo, awo agbẹ́bẹ̀ awo. Tẹ̀là Àsíndẹ̀mádé, ibi tó o bá dé Ó tó tó gẹ́ báwọn. Wo Lisa ti kú. Kódà ọba ti wàjà. Ó ṣe ṣe sùúrù, ó ṣe má bínú mọ́, ó ti tó báwọn. Inú bíbí wọn ò rán ọ níṣẹ́, bẹ́ẹ̀ ẹ̀dọ̀ funfun ò bí ọ lọ́wẹ̀. Adífáforí adẹ́tù abìwà pẹ̀lẹ́. Tẹ̀là, má bínú má o, dákun fi ọwọ́ wọ́nú jèbúrí àwọn olùgbẹ́bẹ̀. Kọ́ dákun o Tẹ̀là, gbogbo ègún àti èpè tó fi sílẹ̀ sínú ìlú, ọba wàrè dànù, ọba wàrè kú o. Torí ajá dúdú okú máa gbé àríkí, àgbò dúdú okú máa gbé àríyọ̀, àgbà dúdú okú máa lódù apẹ̀rán. Adífá fún Ọ̀rúnmìlà, ifá pẹran àdúgbò jẹ́. Wọ́n fi ṣépè màrúnlé, wọ́n fi ṣépè màrúnà, wọ́n fi ṣépè màrún bíṣu. Ègún kì í múná kó má lè jóni, èpè kan kì í já ilẹ̀ ẹlẹ̀. Awere pèpè kó pa gbogbo ègún ohun èpè orí wọn dànù nínú ìlú náà.
Àṣẹ o.
Awere pèpè tá a yọ ní kí arò rọ̀ máa o.
Àṣẹ o.
Ẹ ṣeun, mo dúpẹ́, mo dúpẹ́.
Agẹṣinjáwé Ifá.
Àwo jẹ́ ní gbèjògbèjò gbẹ̀ǹdínlógún.
Ifá ó gbè ọ́, Ọ̀rúnmìlà ó gbè ọ́. Ó mà ṣe o. Àwọn aráàlú Kájọlà wọ́n ṣe mí níbi, wọ́n sì ṣèkà, wọ́n jẹ́ kí n fiṣu síná, wọ́n jẹ́ ń dúró jẹ́. Àmọ́ kì í ṣẹ̀bi wọn o. Lè ṣẹ́ bọ́ lè ṣoògùn, lè ṣoògùn lè ṣẹ́ bọ́. Béèyàn bá ṣe wáyé pò máa rí, bẹ́ẹ̀ náà ló máa rí. Mo fẹ́ kí ìlú Kájọlà kó dáwóró, kó kú nílùú Kájọlà, kí wọ́n má ríbi sín sí, kí wọ́n máa kókú rè ìlú òkèèrè lọ sí. Àmọ́ mo gbọ́ ohun tó wí, mo gbọ́ ohun tó sọ, mo ti fọwọ́ wọ́nú, ṣùgbọ́n ó kù níbọn ró o. Láti òní lọ, kí wọ́n lọ pa orúkọ ìlú Kájọlà dà, kó di ìlú Asíndẹ̀mádé.
Ìlú Kájọlà yóò máa jẹ́ ìlú Asíndẹ̀mádé.
Lẹ́yìn náà tí wọ́n bá jọba, inú ilé mi ní àì nílùú Ayédè ní kọ́ ọba wọn ti máa wọ ìpèbí. Bẹ́ẹ̀ ni mo sọ, ibẹ̀ lọ́ba wọn ó ti máa dé adé lọ lù wọn lọ́hùn. Tí wọ́n bá ti lè ṣe eléyìí, ìlú wọn ó tùbà yóò túṣẹ. Eku ọ̀wọ̀ máa ké bí eku, ọmọ ènìyàn máa fọhùn bí ọmọ ènìyàn. Oyè balógun wọn tí wọ́n fún mi, èmi Tẹ̀là Asíndẹ̀mádé, èmi ò fẹ́ mọ́ o. Ọmọ mi yóò jẹ́ balógun ìlú Ayédè nílùú wa ní àyè, òun ni ó sì máa ṣètùtù fọ́ba wọn. Tí wọ́n bá ti gbà, ó ti tán.
Ó di ṣíṣe.
Ó di ṣíṣe.
Ó ṣe o, ó dìgbà, ó dìgbà kan náà. Tẹ̀là Asíndẹ̀mádé lọ́nù ni.
Ó di ṣíṣe. Gbogbo ń tó béèrè fún pátápátá, gbogbo rẹ̀ ti di ṣíṣe.
Ó di ṣíṣe.
Ẹ̀gbọ́ àbẹ́ ẹ̀gbọ́.
Èmi ẹ̀ tún wí yìí Àgẹ̀sìn, mẹ́bí mo wà nígbà tí sọ gbogbo ohun tí ń wí, ó di ṣíṣe.
Ẹ lè ṣe, kò ní dàbí tàtẹ̀yìnwá, ẹ ní dalẹ̀. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o Tẹ̀là. Ọpẹ́ ní pẹ́ ní sáyé àwọlé alára, ìyìn ní fúnni níyàwó òkèjè o. Adífá fún ọ̀mọ̀ràn jẹ̀jẹ̀jẹ̀ tí fojoojúmọ́ gbọ́rẹ́ tí kì í fìjọ kankan dúpẹ́. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Ó wá padà sí ibùgbé rẹ̀ báyìí, nítorí awo dídẹrẹ́ ló bí agbómisun, Agbómisun ló bí àtẹ̀pẹ́, àtẹ̀pẹ́ ló bí Odùduwà, Odùduwà ló bí ògbóni mẹ́fà. Mẹ́ta jẹ́ ti olúwo, mẹ́ta jẹ́ ti àpènà, ọ̀kan yòókù jẹ́ ti ìyàmí òṣòròǹgà. Ó yá, mo rán yín níṣẹ́ lónìí, ẹ padà sáàyè yín. Ó yá, ọ padà. Ọlọ́rìí fọwọ́ rọgí gbàgbé.
Akọni.
Ẹ sọ.
Agẹ́sí, o ṣé mo dúpẹ́. O ṣe tó ọ̀rọ̀ tàwọn aráàlú. Ó ṣeun o.
Má jiyàn la fawọ́ dá.
Ó di ṣíṣe.
Ó yá o, ará mi, iṣẹ́ ti gbọ́ o.
Àsìndẹ̀mádé.
Ó yá ọ̀rọ̀ mi, iṣẹ́ ti gbọ́ o.
Àsìndẹ̀mádé.
Eré yìí yàtọ̀ kò jọ tẹ́nikẹ́ni o.
Àsìndẹ̀mádé.
Eré yìí yàtọ̀ o kò jọ tẹ́nikẹ́ni o.
Àsìndẹ̀mádé.
Kí ló ṣẹlẹ̀ sí Àsìndẹ̀mádé o?
Àsìndẹ̀mádé.
Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká jọ gbọ́ o.